Ok, ṣó lè wọ, ó lè pa gìrì wọ UK nísìn? Ẹ ó lè pa gìrì wọ UK náà. O gbọ́dọ̀ gba visa kó tó wá sí UK. O gbọ́dọ̀ orí gẹ́ẹ̀ kan tó ń sunkún, tó ń sunkún sábọ́, ó lọ sí Amẹ́ríkà, wọ́n dá padà, wọ́n ò jẹ́ kó wọlé because ó parọ́ lórí Instagram page ẹ̀, business tó ń ṣe kò declare. Ẹ bó ṣe máa rí náà nìyẹn. Irúwọ́ ògiri wọ́ọ̀kọ̀ lè máa wọnú ìlú kankan, but it's only Nigeria because why? You have a porous borders. Ẹ tó bá dẹ̀ ti ní porous border, definitely terrorist ẹjọ́ máa máa sùn, ẹjọ́ máa máa jí ni. Business wo ló fẹ́ ṣe ní Nàìjíríà tí terrorist yẹn operate lójoojúmọ́? Ẹ wo àwọn tó pa ní Benue State. So ọ̀rọ̀ election kan lélẹ̀. Bá ti gba Yorùbá country, kò sí ìlú tó ní ṣe politics. Even as a businessman, ó sì máa wà pé ok, wo Elon Musk nísìn,